Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́. Mo kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo dẹ̀ kí ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run. Mo kí gbogbo oníṣẹ̀ṣe àgbáyé. A kú ìfọ́mọ ènìyàn ṣe. Ọlọ́run ọba, ọba Elédùmarè, a máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Quick one, torí pé mo ti wà níbi iṣẹ́ báyìí, so mo dẹ̀ sáré fẹ́ drop message yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run àti àwọn oníṣẹ̀ṣe àgbáyé ká tún gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọdún náà, brother mi kan, wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀ lánàá, but káwa gangan ká tún tún sọ. Ẹ understand? Torí tó bá já, tí wọ́n bá jáde nísìn, èpè ni wọ́n máa máa ṣẹ́, èpè ni wọ́n máa ṣẹ́. Èmi ò tí ì ríbi tí akọ́mọlẹ́kọ̀ọ́ kan títí ń hùwà gẹ́gẹ́ báwọn Lábìbù Lágbàjì bọ́n ń hùwà yẹn. Àwa sọ̀rọ̀ ni àṣepè fún yín. Tẹ́yìn bá máa jáde sìn, èpè lẹ máa ṣẹ́. Bẹ́ẹ̀ tí ewúrẹ́ bá bojú wẹ̀yìn, á fèpè félépè lẹ́ẹ̀kan sí i. Èpè tẹ́sẹ̀ kò lè jẹ́ tiwa láéláé, kò dẹ̀ lè jẹ́ tàwọn ọmọ wa láṣẹ àwọn tí a tara wọn jáde. A sọ fún yín pé ẹ lọ sí prison, ẹ lọ bá Ta lọ́lọ́run, ẹ jáde, ẹlẹ́yìn ò lọ. A sọ fún yín pé ẹ rán lọ́ọ̀yà lọ sí prison lọ bá Ta lọ́lọ́run, ẹlẹ́yìn ò lọ. Ẹ tún ti sèmí mífúndò gan, ẹ fẹ́ lè mú ọwọ́ Ta lọ́lọ́run kẹtì báírò bò lọ́wọ́ lágídí kó fi sign ìdílé mu pé ẹ fẹ́ charge ẹ̀ sí court. A dẹ̀ ti sọ fún yín, brother wa Lábìbù, bóyá oṣù ká tó wà lórí yín yẹn ni ò jí kẹ́ lè gbọ́rọ̀ dáadáa. Tẹ bá fẹ́ mú Ta lọ́lọ́run, ẹ fẹ́ challenge ẹ̀ sí ọ̀rọ̀ tó sọ, ẹ kọ́kọ́ lọ wá woman tó sọ̀rọ̀ yẹn gangan, ẹ lọ arrest ẹ̀ kẹ́ tó wá mú Ta lọ́lọ́run. Síbi kẹ́ tó mú Ta lọ́lọ́run, ẹ mú yọ lọ́sùn, ẹ kọ́kọ́ lọ mú ya yẹn náà, ìyá tó sọ̀rọ̀ yẹn gangan tí Ta lọ́lọ́run back yẹn, ẹ lọ wá ìyá yẹn wá kẹ́ tó wá lè bá Ta lọ́lọ́run fa case. Ẹ understand? A sọ pé ẹ rán lọ́ọ̀yà lọ, ẹ lọ, ẹlẹ́yìn ò lọ. Ìbẹ́ yìí lọ́ọ̀yà yìí lọ represent lọ́ọ̀yà yìí tó lọ, ó ń bá Ta lọ́lọ́run jagídí pé Ta lọ́lọ́run bọ̀ lọ tọwọ́ bọ̀wé. Àní ẹ̀yin lọ́ọ̀yà tí àwọn àfáà yìí ń lò, èmi ò, gbogbo yín brother mi lẹ jẹ́. Nǹkan tẹ́ ẹ dẹ̀ ń ṣe, nǹkan tẹ́ ẹ kàwé fún, tẹ́ ẹ jìyà fún ni, tẹ́ ẹ dẹ̀ gba certificate ẹ̀ kẹ́ tó lè máa fi ṣiṣẹ́ ṣe jẹun. Nígbà tó bá gbé case wá bá yín, ẹni tó gbé case ẹ̀ wá bá yín, ó ní lọ́ọ̀yà. Kí ló dé fi lè contact lọ́ọ̀yà ẹ̀? Ẹ sá ní contact ara yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin lọ́ọ̀yà, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè get ara yín. Tọ́rọ̀ bá ti rí báyẹn, ẹ contact lọ́ọ̀yà Ta lọ́lọ́run pẹ̀tọ́ ẹ̀yin fẹ́ bá Ta lọ́lọ́run fa case. Kò ń ṣe pé ẹ máa máa lọ bá Ta lọ́lọ́run ní prison, ẹ máa máa lọ threatening rẹ̀ sítorí tó ti wà ní sàkání yín ni, torí tó ti wà ní sàkání yín. Lábìbù Lágbàjì, ẹ máa jáde sí, ẹ máa máa ṣépè nípa ẹ̀yàn ọ̀rẹ́ lọ́ọ̀yà lọ. Lọ́ọ̀yà yín dẹ̀ ń lọ sí prison, wọ́n lọ ń threatening Ta lọ́lọ́run. Ẹ dẹ̀ ní ká má sọ̀rọ̀. Tá bá dẹ̀ sọ̀rọ̀, ẹ máa jáde, ẹ máa máa ṣépè ni. Ẹ̀dẹ̀ ń pera yín ní ẹ̀dẹ̀ ń pẹ́ yín kọ́mọ lẹ́kọ̀ọ́ sí gbogbo àwọn ẹ̀kọ́ tẹ́fẹ́ káwọn ọmọ máa gain lára yín lè pè tẹ́ iṣẹ́ yẹn. Àbíbù Lágbàjì, mo rà àfa kan náà tó kó bẹ́ẹ̀ àfa ní bí wòlíì mi tẹ̀ mọ́ orúkọ tí mo fẹ́ pè bá dáhùn ṣe ni ó kó tìró sójú báyìí. Tẹ bá kọ́kọ́ rí kàrámọ̀ tó fún Lábìbù náà, ọjọ́ mélòó Làbíbù fi jù ẹ lọ? Bẹ́ẹ̀ ń tẹ́ jẹ kò ní jẹ gbọ́n. Àbíbù Lábìbù Lágbàjì díẹ̀ ló máa fi jù mí lọ. Ó ń pè mí lọ́mọ kékeré. Ọmọ kékeré lèmi. Bó ṣe wò mí, mo jọ ọmọ kékeré lójú ẹ̀, àbí torí tí mi ń lóra mi lòkulò? Ó kó tìró sójú, òun sọ̀rọ̀ sí mi, òun sọ pé ọmọ kékeré lèmi. Èmi ń bú Làbíbù bàbá la bàbá yín tí Àbíbù jọ bàbá la bàbá ẹ̀ tó wáyé pé owó ìyà tó ń jẹ yín, ó ti da ọpọlọ yín rú. Àìfẹ́ nǹkan kan ṣe, ó ti da ọpọlọ yín rú. Ìwọ Àbíbù Lágbàjì náà wà, àwọn ọmọ tó kó sẹ́yìn, wọ́n sọ ẹ́ di ọlọ́run, wọ́n ṣe yá ṣéwù. Àwọn ọmọ, àwọn ògo Nàìjíríà, ẹ̀dẹ̀ ń ba ayé wọn jẹ́. Àwọn ògo Nàìjíríà, ẹ̀ jí kí wọ́n lè ṣàǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà. Sí wà ní gbogbo èyí tẹ́ wù tẹ́ ń kọ́ àwọn èèyàn kiri, àwọn ọmọ tó yẹ kó máa ṣiṣẹ́, tó yẹ kẹ́ create iṣẹ́ fún, very young youth tó yẹ kó wọ́n pọ̀ ṣùgbọ́n ọlọ́jọ́ iwájú wọn máa ṣe rí, ẹ̀yin wá kó wọn sẹ́yìn, ẹ kó wọn kiri bí ẹran. Àwọn náà mọ̀ sí jánẹ́sì wèrè kan tẹ̀lé yín lẹ́yìn. Who is you guys? Ta ni yín? Ṣé ń bájọba drag Nàìjíríà ni, àbí ẹ wò pé ohun tẹ bá ṣe níjọba máa ṣe? Ẹ jí kí lọ síwájú lè dé bá wa. Ẹ ń kó àwọn ọmọ kiri, gbogbo àwọn ọmọ tẹ́ ń kó kiri yẹn náà, gbogbo wọn náà ti máa níyàwó. Wọn á ronú báwo làwọn ti fẹ́ ra oúnjẹ sílé fáwọn ọmọ wọn, fúyàwó, báwo wọn ti fẹ́ ṣètọ́jú ilé. Ẹ máa jí láàárọ̀ ń sìn, ẹ máa gbàdúrà bó lẹ ti fẹ́ lọ rí orúkọ ọmọ sọ. Ta ló fẹ́ pè yín fún sìnkú?
Ta ló fẹ́ ṣe? Ta ló fẹ́ pè yín fún gbéyàwó? Gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, marriage tẹ́ ń ṣe nípa ìlànà mùsùlùmí kò wà legalize. Orúkọ ọmọ tẹ́ ń sọ kò wà legalize. Kò sí kankan tí tó fi tíjọba fi support ẹ̀. Ẹ̀yin kàn ń ṣe on behalf opinion yín ni, on behalf ohun tẹ́ fẹ́ jẹ, tẹ́ fẹ́ mu. A máa sọ̀rọ̀ ǹsìn èpè ní Lábìbù máa jáde ní ìsìn máa ṣe pé àwọn ọ̀dẹ́ ní búyín, brother wa náà lẹ jẹ́ bẹ́ẹ̀. Ẹ yọ òṣùká yẹn kúrò lórí, kẹ́yìn náà jọyàn. Òṣùká tẹ̀ ń dì mórí yẹn, àwọn aráàbù, àwọn tó wà ní ìje tó máa ń gun ẹṣin wọnú desert, àwọn náà máa ń lo òṣùká yẹn. 24th century la wà yìí, ẹ ronú. Gbogbo àwọn ọmọ owó tẹ́lẹ̀ ń kó fáwọn lọ́ọ̀yà tẹ́ ń waste yẹn, tẹ́ bá fi ṣe street light sínú community yín, àrọ́mọdọ́mọ àwọn ọmọ náà àdúgbò yẹn wọn máa ṣàdúrà fún yín ni. Case tẹ́ ẹ̀ lè win, ẹ̀dẹ̀ ń threaten ara yín. Kí ni ta lọ́lọ́run ṣe? Só pààyàn ni? Só jalè ni? Só jówó Nàìjíríà gbé ni? Àbúlọ̀ fàdíyà? So case ọ̀hún, case mẹ́rin yẹn ló lè mú yẹn lọ ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ case pé ó sọ̀rọ̀ sí, ó ń bu ẹ̀yin, ó ń bùyàn. Ṣé mo yẹ àwọn babaláwa bá tẹ́ ti bú tẹ́sí tó ń bú wọn dè níyì? Only thing tó máa kọ́ tó máa finish case yẹn, ẹ̀yin gangan ló dẹ̀ máa affect. Judge ó máa sọ pé kí anybody ó má bu ìgbàgbọ́ ẹnì kankan mọ́. So ẹ̀yin dẹ̀ ní ìtẹ̀ bá bú gbàgbọ́ ẹnìkan, ẹ̀ lè jẹun. That's mean pé ẹ máa ti ṣọ́ọ̀bù ọjà yín ni, ẹ lè rọ́jà tà mọ́, torí tẹ bá tún ti jáde, tẹ bá ti bú àwa, àwa náà fẹ́ nà tán fún yín ni. Àáfàá tán bá ti bí da kó ṣe wá sí kó bó níṣẹ̀ṣe, táwa náà bá ní arrest ẹ̀, táwa náà bá ní arrest ẹ̀, torí ohun tẹ́yìn fi ń jẹun nìyẹn. Ohun tẹ́yìn fi ẹ lè ṣe kẹ́ má bú gbàgbọ́ onígbàgbọ́. Ẹ má ẹ bá jáde, ẹ bá lẹ́nu gbà tẹ́rọ̀ yìí ṣẹlẹ̀, tún ti búyàn. Ẹ múra kókókókókó, ẹ ń ṣe bí àlùmọ́ngìrì kiri, ẹ ń dà lúrú, ẹ ń dà lúrú. Ọba yá ẹ pé eégún ní dà lúrú. Ẹ̀yin náà wo ohun tẹ́ ṣe ń jọ́ tí wọ́n last court before yesterday. Ẹ wo bẹ́ẹ̀ yín ṣe tẹ́ ń ṣe bí arrogant, ẹ ṣe bí arrogant. Tó bá yẹ máa pé àwọn eléégún wọ́n ń dà lúrú. Eégún wo ló ti jáde tí ń ba mọ́tò ní mọ́tò jẹ́? Eégún wo ló jáde tó ń jùkò fún yàn? Ẹ lọ wá bí ọjọ́ iwájú yín ó ṣe da. Èyí tẹ́ ń kó àwọn ọmọ ògo, àwọn ọmọ ológo kiri, tẹ́ ń fi wọ́n rúgbó kiri, tẹ́ ń fi wọ́n sí jánẹ́sì kiri yẹn, ẹ̀yin náà ronú. Ẹ̀yin brọ́dà mi táwọn Làbíbù Lágbàjì ń kó kiri bí ewúrẹ́, ẹ ronú, ẹ lọ wá iṣẹ́, ẹ lọ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe support Ìlọrin. Báwo lẹ ti fẹ́ support economic Ìlọrin? Ẹ má jẹ́ káwọn kan mọ lò yín bí ẹrú mọ́. Báwo ni inú wọn náà ṣe fẹ́ dùn kó jí láàárọ̀, kó má rí ibi iṣẹ́ kankan lọ, kó má rí kankan sí, kó má jókòó àwọn tó wọ́n fẹ́ sìnkú àbáwọn tó fẹ́ sorúkọ mọ́ ọ, àwọn tó fẹ́ ṣèyàwó? Ìwọ àfa kan wá jáde, ọkọ̀kọ́ kàrámù Lábìbù lọ. Ọ kàrà àfa yẹn máa ń létí ró báyìí, ọ kàrámù Lábìbù, kò sórúkọ tí ó pè. Jọ́mílò Lábìbù fi jù ẹ lọ tí wàá yẹ pé àìníròònú tó ń dà wọ́n láàmú, àìníṣẹ́ àwọn kàrámù Lábìbù, jọ́mílò Lábìbù fi jù ẹ lọ. Òun pè mí lọ́mọ kékeré sí mọ́jọ́ ọmọ kékeré lójú rẹ̀ báyìí. I'm a father of three children. Tó bá mọ̀, òjókòó òun pe adúrú mi lọ́mọ kékeré sítorí tí mo ti lóra mi lòkulò, tí irun funfun ò ti jáde nínú gbọ́n mi. Ẹ jókòó síbẹ̀ yẹn, ẹ fúnjọba ní support kankan, ẹ tún da omi àlàáfíà ẹ ń da àwọn ọlọ́pàá láàmú, ẹ ń stress àwọn ọlọ́pàá. Iṣẹ́ pọ̀ táwọn ọlọ́pàá ẹ̀tọ́ yẹ kán ṣe. Tó bá ń ṣe kámẹ́rà tó ń ta sí rí, àwa náà láti security ara wa Nàìjíríà yẹn. Ọ̀sán fẹ́mi Abibu, ó tún rẹ́ lọ́ọ̀yà rẹ lọ sí kóòtù kọ́mọ lọ tẹ́tì ta lọ́lọ́run kọ́ tọwọ́ bọ̀wé sí lọ́ọ̀yà rẹ. Ò lè mọ̀ bí ó ṣe wá contact lọ́ọ̀yà ta lọ́lọ́run. Tí bá tẹ̀ fẹ́ pè sí kóòtù náà, tí bá fẹ́ pè lẹ́jọ́ ẹ báyà torí tẹ̀yìn àfa yìí tẹ pé ìmọ̀ Kùránì nìkan náà ló wà lórí yín, bóyá òun ní dọpọlọ yín rú. I don't know. Ẹ ronú náà, 24th century la wà ayé yìí. Èyí sì wà ní local champion yín pẹ̀lú gèlè, pẹ̀lú agbádá lùsì ẹ̀dẹ̀ tí àwọn àfa tẹ́ pẹ́ yín jà fọlọ́run, Ọlọ́run tí yóò lè jà fún rẹ̀ tí ń pè ní à ń bẹ̀ yín lọ́wọ́ kẹ́ wá jà, kẹ́ wá gbìjọ òun. Ọlọ́run kọ́ lẹ̀ ń gbìjà, àpò ara yín lẹ̀ ń gbìjà, torí pé ẹ fẹ́ jẹ, ẹ fẹ́ mu, ẹ dẹ̀ ti yábẹ́ kọ́nà gbọ̀n, ẹ lè dáṣẹ́ kankan ṣe mọ́. That is you guys problem. Youth, Nigerian youth, Yorùbá youth, wake up. Brainwash don di brainwash wa, ó ti tó. Anybody yẹn wá, ẹ wá nǹkan ṣe, má jà àwọn afọ àkànmọ́ parọ́ fún yín mọ́. It's okay, enough is enough, enough is enough. Irọ́ tó pa fún yín ìtọ́jú tó. Ẹ lọ gbéwèé kan wá láti Saudi Arabia, ẹ dẹ̀ fi brainwash, ẹ fi brainwash àwọn ọmọ Yorùbá. Ẹ ń parọ́ lọ́tún lọ́sí. Ẹ ti gé ní máìdì àwọn ọmọ Yorùbá. Ẹ̀já lè wúlò fúnjọba mọ́, ẹ̀já lè wúlò fún Nàìjíríà. Who does that? Àṣírí gbogbo yín la máa tú, àwọn máa tú àṣírí yín kanlẹ̀ kẹ́ kòkò. Ẹ tí mo ń tẹ́ kẹsẹ̀ bọ̀.